Mo ti ní obìnrin tó jẹ́ pé ọ̀rẹ́ mi, obìnrin tá a fẹ́ fẹ́ra wa ni, tó jẹ́ pé ńgbà mo tú lásọ báyìí, ó pariwo, "Ẹyẹ mi ti fò."
You never see anything. You never see anything.
Ẹ̀yin tèmi, what's poppin'? Kí ló wá fún, kí ló ń ṣẹlẹ̀? Àwọn dẹ̀pẹ̀ lórí ohun ìfẹ́ fi ojú mi rí. Ṣé bẹ́ẹ̀ ṣe wà, ṣé ẹ ti nífẹ̀ẹ́ rí? Ṣé ìfẹ́ ti fi ojú yín wo Bala Blue rí? Àbí nǹkan tó dáa ni ìfẹ́ ti fi ojú yín rí? Ẹ mú ní daddy mi ìbàyí táwọn kan sọ wọ́n náà sí ìfẹ́ ti fi ojú wọn rí. Ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ẹ gbogbo ẹ ló mọ orúkọ yín, bẹ́ẹ̀ bá mi dárúkọ yín fáwọn aráalé.
Be coming down for me, okay? They don't need to rush me, okay?
Orúkọ mi ni Fatai Oòduà Lálùdé lẹ rí mi.
Èmi ọ̀yẹ́.
Ẹ sà, mo fẹ́ bèrè pé ṣé ẹ ti nífẹ̀ẹ́ rí, bóyá nígbà èwe ní àbígbà tí ẹ dàgbà yìí?
Nígbà èwe.
Ṣé ìfẹ́ ti fi ojú yín kọ one or two rí?
Mo ti ní obìnrin tó jẹ́ pé ọ̀rẹ́ mi, obìnrin tá a fẹ́ fẹ́ra wa rí, tó jẹ́ pé ńgbà mo tú lásọ báyìí, ó pariwo, "Ẹyẹ mi ti fò." Eré n ò dúró.
Kò yé mi, ṣé wọ́n ń sin ẹyẹ ni?
Ẹyẹ irú ewu ó gbé nǹkan sáyà nu o. Bẹ́ẹ̀ bá ti rírú wọn, ẹ má dúró o.
Wọ́n sì dé báyìí. Ẹyẹ wọn fò.
Ṣé n ó wàá gbọ́rú ẹ̀ kí n dúró?
Rọmọ ti gbẹ̀yìn yọ.
Lémi tí mo mọ Yorùbá gidi.
Ó gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́lẹ̀.
Obìnrin kan nù láàyè tiẹ̀ lọ́tọ̀, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà, mo nígbádùn àwọn ìyàwó mi.
Yéé! Àwọn tó máa ń gbára dúró fún yín dáadáa. Ṣé lẹ́yìn àwọn ìyàwó yẹn, ṣé tẹ́ bá rí àwọn ọ̀dọ́mọge bíi tiwa bá ṣe, ẹ máa ń ṣe sá?
Ah. Ṣé o mọ̀ wípé ojú kì í ra rẹwà kó má kì í. Ẹ̀yìn bá rírù rẹ̀ báyìí tó lóun ò rí èèyàn pa sẹ́rẹ̀ ni. Kínítọ̀ tiẹ̀ ti tanu, ó ti ṣòfò dànù. Àbó ní nǹkan tó fún mi?
Ah, kò sí sá rárá.
You go faint. Body go tell you.
Kò sí.
Rárá sá, rárá sá, rárá sá.
Ẹ gbà mí o.
Kò sí rárá sá.
Ẹ fún mi ní nǹkan.
Ah, kò sí nǹkan, kò sí nǹkan tẹ́ fẹ́. Ẹ mo fẹ́ béèrè nǹkan yẹn kan sí. Ṣé kí ni nǹkan tí àwọn èèyàn mọ̀ nípa yín tó yẹ pé àwọn èèyàn máa rò bóyá pé báyìí lẹ ní ìṣèjẹ, àmọ́ ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀?
Wo, mo lóògùn o, oògùn burúkú ń bẹ lọ́wọ́ mi.
Wọ́n rò pé olóògùn kà ní mi, àmọ́ mi èso olóògùn kà.
Ṣé ẹ máa lọ church ní àbí máa lọ mọ́ṣáláṣí?
Mẹ́tẹ̀ẹ̀ta ni mo ń lọ sọ́ọ̀sì.
Tẹ́ bá kọ̀ jọjú sí church báyìí, kí ni pásítọ̀ máa kọ́ ṣe ná? Wọ́n máa jápa.
Ohun tó lé mi kúrò mọ́ṣáláṣí nù. Tá a bá ti lọ kírun àsùbá báyìí, wọ́n dúró dè mí níta ni àwọn tá a jọ kírun pé bàbá Lálùdé wá mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, gbogbo ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, èèyàn dáadáa lẹ̀ ń ṣe ń bẹ̀.
Mo ń lọ ṣọ́ọ̀ṣì.
Déédéé ni.
Mo lọ ṣọ́ọ̀ṣì dáadáa. Bí wọ́n bá pè mí ṣọ́ọ̀ṣì gan lájọ̀dún, mo máa ń lọ.
Ah, ó dàbí, ó dàbí. Ẹ̀mí bá ní kí n máa tẹ̀lé yín lọlé, àmọ́ ẹ̀ bàjẹ́ ká jẹ́ kó dọ̀là. Ẹ jẹ́ kó dọ̀là.
Ọmọdé tó jẹ́ ni mo wò mọ́ lára o.
Jáàkì wọ́n ti lọ,